Hallelujah. Mo kí ọ káàbọ̀ sínú oṣù keje. Oṣù keje gẹ́gẹ́ bí òǹkà nínú tẹ̀mí, ó jẹ́ oṣù àṣepé. Bíbélì sọ nínú ìwé orin Dáfídì, orin 138 ẹsẹ̀ 8 wípé nítorí tí Olúwa yóò ṣe ohun tí ń ṣe tèmi ní àṣepé. Mo fẹ́ gbàdúrà fún ọ nínú oṣù keje yìí o, ohun tí ń ṣe tìrẹ Olúwa yóò ṣe ní àṣepé lórúkọ Jésù. Oṣù keje ó jẹ́ ìbẹ̀rẹ̀ ìlàjì ọdún àti lóṣù 6 àkọ́kọ́. Oṣù 6 tó kù yìí, mo fẹ́ gbàdúrà fún ọ. Bíbélì sọ nínú ìwé Númérì orí 29 ẹsẹ̀ 1, ó ní ní oṣù keje ní ọjọ́ kìíní oṣù, ó ní yóò jẹ́ ọjọ́ ìyàsímímọ́, kí ẹ ò ní ṣe iṣẹ́ kíṣẹ́ kan. Ó ní ṣùgbọ́n yóò jẹ́ ọjọ́ tí ẹ ó fún ìpè. Mo gbàdúrà fún ọ nínú oṣù keje yìí lórúkọ Jésù, ìnira kúrò ní ọ̀rọ̀ ayé rẹ lórúkọ Jésù. Iṣẹ́kíṣẹ́ tó lè mú òfò bá ọ, iṣẹ́kíṣẹ́ tó lè mú wàhálà bá ọ lórúkọ Jésù, ò ní ṣe lóṣù lórúkọ Jésù. Bíbélì tún sọ wípé nínú ìwé Genesis orí 8 ẹsẹ̀ 4, ó ní ọkọ̀ sì kanlẹ̀ ní oṣù keje ní ọjọ́ 17 oṣù lórí òkè Arati. Mo wá gbàdúrà fún ọ wípé ìyókù tó kù yóò parí, Olúwa yóò fi ọkàn rẹ balẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ, oṣù yìí yóò sàn ju gbogbo oṣù tó ti lò lọ́nà ọdún yìí lórúkọ Jésù. Ìyókù tó kù ọdún yóò parí, wà ní ẹ̀rí ńlá láti inú oṣù yìí lọ. Ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ fohunkóhun ṣe ọ yóò ṣe àì lórúkọ Jésù. Oṣù yìí wàá ṣe àjọyọ̀, oṣù yìí wàá kí ọ kú oríire, ọkàn rẹ ó balẹ̀. Ní ìparí oṣù yìí, ó yin Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yanjú. Hallelujah.